Mọ́rìnsọ́lá, kí ni problem ẹ náà? Kí ló tó ń disturb mi pẹ̀lú calls?
Wọ́n bí mi pé kí ló ṣẹlẹ̀, kí ló dé? Mo jẹ́ ń pè ẹ́, ò gbé call mi.
Àdùkẹ́, bí wọ́n sì ní làákàyè díẹ̀, ẹ̀ bá mọ̀ sunrun kẹ́ ẹ kọrí ibì kan náà.
Ojú ni mímì kì í ṣàìmọ̀ fọlọ́kùn.
Sorry, ẹ má bínú, èmi ò rántí ojú yẹn, Swedish ò rántí.
Kí ni jíjẹ, kí ni mímu?
Kẹ́yìn má bàa bàjẹ́.
Ẹ̀yin bá bẹ́ẹ̀ fẹ́ bàjẹ́. Bẹ́ẹ̀ kí ló dé? Ìwọ lọ́wọ́ tó gùn mí ni, sọ fẹ́ pa mí ni.
Kí ni gbogbo drama tó ń pa fún mi? Kí ni gbogbo òṣì? Wáyé tó ṣe ń parọ́ mọ́ mi?
Ó ṣàṣọfẹ́ sọ busy busy ìdòrin. Mi ò lóò busy, bó ṣe máa ń busy náà tẹ́lẹ̀ tó dẹ̀ máa ní time fún mi rè.
Àǹtí, ṣé rí ọjọ́ yẹn tó máa fi wọlé tí mo ti yọ.
Àárọ̀, ọ̀sán, alẹ́, kò sígbà tí mi bọ́mọ ìbí.
Bẹ̀rẹ̀ jẹ́ ká dúpẹ́.
Mi kúkú wa mú un dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Olóyún fọkàn tèmi. Kò sí big deal bẹ́ẹ̀.
Ọjọ́ 3.
Ọlọ́run.
Èmi àti ìgbàlájọ fún wọn.
Èmi wọ́n ń pè bá Mọ́rìnsọ́lá.